Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bó tilẹ̀ wù ká kóra jọ ẹ̀mí jọ ọ̀kọ̀ọ̀kan ṣoṣo lọ́mọ wọ̀nyí ọ. Olúwayé òní fújì. Small doctor máa wọlé máa pọ̀ mọ́rẹ́ ní. Small doctor ọmọdé tó bá mọ̀ wọ́ rẹ̀ yóò ṣọ́rẹ́ àwọn alàgbà ni. Small doctor, ọmọ tó bá ní sùúrù tó bá tẹ̀rí bàbá bàbá níláárí. Àwọn àgbà wọ́n ti ṣàdúrà fún ẹ òní jábọ́. Orí ẹnìyẹn ẹ tó bá ń tùlù lẹ́ẹ̀kan sí. Small doctor, gbogbo bíbí tó o bá bá sí, wàá máa bójú Ọlọ́run pàdé. Small doctor, gbogbo kí ẹlẹ́gbẹ̀rẹ̀ bá wà wà nínú lọ́dún. Agbára náà wọn bá kò ṣe tú. Ọmọ akẹ́kọ̀ọ́ àríjìnà. Ọmọ nìyẹn ò small doctor mi. Agége lọ̀gá ń gbé o, Agége ló ń gbé. Original ọmọ Agége ló ń. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà ló wà. Small doctor. Àgbẹ̀dẹ bá ní ìrùbá jù ó pọ̀. Ọba Sẹ́kúndà ṣáínà ó pọ̀. Ẹ̀ẹ́dúnjẹbí ṣó ń gbọ́ mi. Ọba ẹ̀fà mi Káyọ̀dé ó pọ̀. Small doctor, Alágége ló ń gbé, Agége lọ̀gá ń gbé. Agége ló ń gbé, Agége lọ̀gá ń gbé. Ilé ló wà. Ọmọ Agége original ní small doctor mi. Kọ́mọ mẹ́kù wájà ọmọ máa fẹ́ kú wájà. Small doctor, kọ́mọ mẹ́kù wájà ọmọ máa fẹ́ kú. Òkété. Òkété. Òkété òkété ìdààmú yọ̀ lẹ́kùn yọ̀. Ọmọ bí wọ́n ṣe ń rí small doctor, ọmọ dáadáa ni. Ọmọ alálùbárí kà ní. Ó tẹ̀lé bá ọ̀fà àgbà kò lè ní lárí. Ọmọ tó bá tẹ̀lé bá bàbà ó di dandan dájúdájú. Ọmọ ẹ̀ á máa là ní níwájú ọmọ aláyé. Small doctor, ò ní ṣubú dànù. Gbogbo àwọn tó bá ń bú ẹ, wọn ò lè tó ẹ. Ìwọ ti lọ wọ́n ọ lọ́wọ́. Ọmọ níta ló sọ bẹ́ẹ̀ sọ pọ́nù ayé fújì mi ọmọ níwọ̀ owó ṣòwò ẹsẹ̀ ara bá ń bí. Small doctor, Agége ni wọ́n ń gbé wa, Agége lọ́gá gbé. Kọ́ máa fẹ́ kó wájà ọmọ máa fẹ́ kó wájà.
Wọ̀nìmúdọ̀ ṣẹlẹ̀ ọmọ bá sáà mi. Agége lòún gbé, Agége lọ̀gá ń gbé. Òkété, òkété ò bá kìjà mọ́ iyọ̀ lẹ́kùn. Iyọ̀ lẹ́kùn yọ, iyọ̀ lẹ́kùn yọ. Iyọ̀ lẹ́kùn yọ, iyọ̀ lẹ́kùn yọ. Òkété, òkété ò bá kìjà mọ́ ọba mẹ́kùn wájà. Òkété ò bá kìjà mọ́. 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 Ìran òkété ò bá kìjà mọ́. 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 Máa gbọ́ bí mo ṣe ń wí. Òkété ò bá kìjà mọ́. Òkété ò bá kìjà mọ́. Òkété. Jẹ́rẹ́dẹ́. Òkété ò bá kìjà mọ́. Òkété ò bá kìjà mọ́. Ìjàpá bàbá Fàrúkù bá kí fi sọ. Ìjàpá bàbá Fàrúkù bá kí fi sọ. Olú ayé fújì ọ̀gá wọn. Ọmọ gbàgede ní ìsìn Adégòkè Adélábù wọ́n kí pé congratulations. Ọmọdé làbú. Níyà kí adé ọmọ fi ìjàbí o. Àjíwá sí ọmọ jẹ́ rẹ́dẹ́. Ọmọ jẹ́ rẹ́dẹ́. Orí jìbìtì láyọ̀ yìí. Ó mọ bó ṣe lù mí ní jìbìtì. Ajíwá sí ọmọ jẹ́ rẹ́dẹ́. Ilé náà á túra ọmọ jẹ́ rẹ́dẹ́. Kò ní mọ lórí eléyìí ọmọ jẹ́ rẹ́dẹ́. Wà á kọ́ títí títí tí. Wọ́n tún kọ́ tàrí kẹ́mi sí Ìjẹ̀bú ọmọ jẹ́. Wà á kọ́ tàbí kẹ́mi sí Ìjẹ̀bú. Àbíkẹ́ akọ́rù ẹ̀ fún ẹ̀ o. Ẹ̀rọ ẹ̀ríánù akọ́kọ́bù fún ẹ̀ ọmọ jẹ́ rẹ́dẹ́.
Mi. Wẹ́sẹ̀ mi. Mọ́tò ṣálá wa ń tà. Wẹ́sẹ̀ mi. Mọ́tò ṣálá wa ń tà. Wẹ́sẹ̀ mi. Ajani ọlọ́rin lẹ́kọ̀ọ́. Wẹ́sẹ̀ mi. Ajani ọlọ́rin lẹ́kọ̀ọ́. Wẹ́sẹ̀ mi. Ọmọ jẹ́ ẹ̀rọ, ọmọ jẹ́ ẹ̀rọ dé. Abudu Wasiu ọmọ jẹ́ ẹ̀rọ dé. Òyìnbó tó ń ta mọ́tò.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Mọ́tò oríṣiríṣi ló ń tà.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Ó bá mọ́tò wá láti Amẹ́ríkà.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
American spec. Ó ń kó wá láti Canada.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Wàsíù mọ́tò ṣálá wa ń tà.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Ajani ọlọ́rin lẹ́kọ̀ọ́.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Ajani ọlọ́rin lẹ́kọ̀ọ́.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Nàìjíríà ní kí ẹ.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Ìlú ló ní kí ẹ.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Gbogbo ẹgbẹ́ ló ní kí ẹ o.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Alábàámi mi bàbá ẹ̀ náà ló kì í.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Alábàámi mi bàbá ẹ̀ náà ló kì í.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Ọmọ mi kan ní akúní kí ẹ.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Ọmọ mi kan ní akúní kí ẹ o.
Ọmọ jẹ́ ẹ̀rọ dé.
Wẹ́sẹ̀ mi,
Wẹ́sẹ̀ mi.
Èèyàn ṣàfi nílùú Kánádà.
Wẹ́sẹ̀ mi.
Èèyàn ṣàfi nílùú Kánádà.
Wẹ́sẹ̀ mi.
Tó fọlọ́hùn ṣẹ́.
Wẹ́sẹ̀ mi.
Tó fọlọ́hùn ṣẹ́ o.
Wẹ́sẹ̀ mi.
Òkè Ìbàdàn nílé Olúyọ̀lé.
Wẹ́sẹ̀ mi.
Ajani ọlọ́run lẹ́kọ̀ọ́.
Wẹ́sẹ̀ mi.
Òṣè wẹ́sẹ̀ mi.
Wẹ́sẹ̀ mi.
Òmàṣẹ́ wẹ́sẹ̀ mi.
Wẹ́sẹ̀ mi.
Ọmọnìyàn wẹ́sẹ̀ mi.
Wẹ́sẹ̀ mi.
Òṣè wẹ́sẹ̀ mi.
Wẹ́sẹ̀ mi.
Òkè òkè wẹ́sẹ̀ mi.
Wẹ́sẹ̀ mi.
Òkè òkè wẹ́sẹ̀ mi.
Wẹ́sẹ̀ mi.
Owó ọ̀wọ́ ẹ̀mí tán. Owó ọwọ́ ẹ̀mí tán. Ìyá ẹ̀ òní tán. Ìyá ẹ̀ òní tán. Jẹ́ ìrúwẹ́ débi. Ẹ̀yọ́ ti ṣàbí ní tọ́wọ́ tóbi owó ọwọ́ ẹ̀ òní. Owó ọwọ́ ẹ̀ òní tán. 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 Jẹ́ ìrúwẹ́ débi. Ẹ̀yọ́ ṣàbí mi ní tọ́wọ́ tóbi owó ọwọ́ ẹ̀ òní tán. Wẹ́sẹ̀ ẹ̀yọ́ ṣàbí mi ní Toronto ọmọ jẹ́ Congratulations, Adelabu. Gbogbo ọmọ Ìbàdàn, gbogbo Ọ̀yọ́ State pátápátá, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ yìí lágbára wà. Adélábù Adégòkè pẹ̀kẹ́lẹ́. Ó ṣe bí e protocol. Ọ̀ṣìrè Mẹ́ka. Tó ń bá délé. Kó bá mi kí. Ìbò Èkó bá mi kí. Jíbọ̀ Èkó bá mi kí. Ọ̀rọ̀ àṣírí bá àṣírí mi. Gbogbo ọmọ ará tẹ̀bí tójúlùmọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ni ṣe máa bọ́lá ṣe máa rí èmi ńlá ọ̀rọ̀ tí mo. Kò ṣẹlẹ̀ rí. Gbogbo Bíọ́lá ọba yìí mọ̀ bí. Àbàdàn aláṣẹ ìwọ kí ẹ kí ẹ kú lẹ́gbẹ̀ẹ́ màmá ẹ. Bàṣírù kò ṣẹlẹ̀ rí. Gbogbo Bíọ́lá ọba yìí mọ̀ bí. Ó ṣe kìíní, ó tó ṣojú kejì, ó tó sún síwájú báyìí. Ó wáyé ọ̀dà lé ẹni tá a fà sílẹ̀ wípé kò nílé mú Ládé Báyọ̀ Adélábù. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ọ̀dọ́ Ládé Báyọ̀ Adélábù. Abana ọ̀la ṣẹ́wù kú lóde máa máa ẹ. Ọlọ́wọ́n bá kó ṣe kú sí mi fún bàbá. Ìwájú tó dojú kọ lọ́hún jẹ́ ó dáa. Ẹ̀yìn tó fi sí ilẹ̀ ọ̀gá bàjẹ́ o. Òun lẹ́yìn ọmọ àtàwọn ọmọ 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 àná tù mí. Adétutù ọmọ ẹ̀rẹ́. Àbàdà ńlá ṣe o. Ó ṣe é kò àwọn orí mọ́ mọ́mọ́ ṣùgbọ́n àdúgbò fọ́ ọlọ́run ọba. Ikú mùsùlùmí ló kú. Òun kúkú mùsùlùmí. Nínú àlàáfíà ìyá wa kú sí. Àdúgbò ọlọ́run ọba. Aláṣẹ òní. Abẹ́rẹ́. Ọlọ́run tó bá wà mú lérò. Màmá ti ṣe dáadáa fún bíbí tó bí wa, fún títọ́ tó tọ́ wa, fún wíwọ̀ wa tó wọ̀ wá. Adúgbò ọlọ́run ọba. Ọmọ tó bá ṣe rere láyé. Nínú àṣírí ọlọ́run ọba láàrin màmá ẹni àtẹ̀wọ̀n àtọ́lọ́hún. Ló ṣe jẹ́ kọ́ mọ̀ ó ní lárí láyé àyíndé mọ́tọ́ ọmọ tó bá ní lárí. Gbogbo ọmọ tó bá rọ́wọ́ mú, gbogbo ọmọ tó bá rọ́wọ́ yọ, tó bá jìlọ òwúrọ̀ kùtùkùtù, kó kọ́kọ́ kúrẹ̀ sí ara o, kó tó orí ẹ̀ mú, bó bá níyà láyé, kó tẹ̀sẹ̀ máa máa mú, kó ní tọ̀ máa dúpẹ́. Ìyá ẹni gangan ló ṣe é ní, òun ṣàlọ́ ọlọ́run ẹni. Àwọn bá ṣe níyà láyé, orí bá mi ká máa máa mi. On the 15 October yìí ní máa máa mi ọgọ́rùn-ún ọdún láyé. Àyìndé mi wá sí arábá bí.
Àlìmọ́ tún ṣáàbíà. Ó sì wù mí kó ṣe jù bẹ́ẹ̀ lọ àyìnbó ara máa ń bí nínú àlàáfíà ojoojúmọ́ ló ń yé kéwù. Ẹni tó wà níyà láyé kẹ́sẹ̀ sàárà fún wọn. Ẹ máa ṣàdúrà fún wọn. Ọlọ́ṣẹ́rù ṣàdúrà fún màmá ẹ. Ìdápadà àdúrà yẹn yóò tún ní ìdánwò owó ńlá sí ẹ lọ́wọ́. Tó ti mú ẹ wá sílé ayé, ó ti ṣẹ̀ ẹ́ síbí. Kò dẹ̀ ní fi ẹ́ sílẹ̀ nígbà kankan. Kó lè dé máa. Kó máa lọ bẹ́ẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Alábí àríyá bá mi sùn ara bá bí. Àní sidewalk láwà yìí tá ti gbé ní sáyé. Ọ̀dọ̀ Adégbìtẹ́ láwà yìí tá ti gbé ní sáyé. Bọ́ọ̀lù ẹ̀sà. Báyọ̀ kọ́lá gbowó náà jáde. Bọ́ọ̀lù ẹ̀sà. Sànúsí bá fún wa láwọ̀ wà yìí tá ti gbé ní sáyé. Olúwa yẹ fújì. Kìsì bá wà débẹ̀. Fàkàdé bá wà débẹ̀. Ìlú Ọ̀yọ́ ṣì máa dùn. Àsìkò yìí ó lè lọ. Ìlérí Olúwa ni. Àbí pàtó máa gbọ́ bí mo ṣe ń forí mi kọ́. Ọmọ tó bá kú ẹ̀rọ bá rìn ládùúgbò mi. Òyìnbó aláṣọ sùn ìjà bímọ. Làkàrà wẹ̀rí ìyá ó ń gbọ́. Ọmọ tó bá kú ẹ̀rọ bá rìn mi o. Ọdún bá kú ẹ̀rọ bá sọ ní wọ́n jẹ́. Àwọn kan náà láyé bá rìn ó kárẹ̀ àbímọ. Mo kàn ń forí kiri ibẹ̀ ẹ̀jẹ̀ mẹ́jọ ní. Akíṣíkù mi àlàbí ẹ̀dẹ́ mi máa ń gbọ́ bí ṣe ń wí. Alábí ọkọ̀ náà ní mọ́tò. Ṣé ń bá mi tọ́jú ọba Dẹ́mọ́lá Ẹlẹ́gùṣì Jẹ́mọ́lá? Oyè kan mi o, oyè kan mi o. Ọmọ kábíyèsí Ẹlẹ́gùṣì yóò ń gbọ́.
Bí gbogbo egungun bá ń lé nínú ògo. Adúfẹ́ kì í ṣe bí ìpa àkọ́kọ́ Adúfẹ́ ṣùgbọ́n. Èdìdí bàrà o. Èdìdí bàrà o. Inú sidewalk hour tàbí gbẹ̀mí ṣayé. Wọ́n jẹja kọ́ nínú sidewalk, special fish ni. Iye ọtí tó bá mu, tó bá fún ẹ ní ṣíbí kan. Fish soup tí wọ́n wí yẹn. Alábí Akíṣíkú, ó bá mu ṣíbí omi kan. Ojú ọjà wà ní Àyìndé wá sí i. Gbogbo ọtí tó ń bẹ lára. Àyìndé ní ìṣẹ́jú kan. Àpàdé bí ọkọ mi, ara ẹ̀ á bọ́ sípò. Ẹja yẹn nínú sidewalk. Ọmọdé bìtẹ̀. Ẹja yẹn nínú sidewalk. Àyíyá alámiṣọ alábá mi. Ìbẹ̀lẹ̀ nígbà mi lò máa lò máa mi. Ìdí ẹ̀kọ́ mídíà. Ẹ̀yin tìlú Àbújá. Ẹni kọ́ máa dọ̀mọ́ pọ̀ ní Másì. Ẹni tó ń ṣiṣẹ́ ẹ̀ mọ̀ òun ṣiṣẹ́. Àwọn tó rí wọn mọ̀ kó ń ṣiṣẹ́. Ẹ má fọmọ wá ọmọ. Bẹ́ẹ̀ kọ́ má fọmọ wá ọmọ ṣe là lù pápá. Muhammadu ní Buhari.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.